Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Lónìí, your Alárìnká of YouTube one, I don come back again pẹ̀lú The Saint. Mo padà dé pẹ̀lú Saint. Ǹjẹ́ ẹ̀yin ti wo Saint? Ẹ Saint ò ní apá kejì, àmọ́ tá a bá ń review, a máa kọ apá kejì síbẹ̀ láti lè ṣe kíni, láti jẹ́ kó wà attractive fún ẹ̀yin tí ẹ bá ń fẹ́ gbọ́ nǹkan méjì àbí mẹ́ta lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, Saint jẹ́ eré àgbéléwò tó jẹ́ wípé nípa ìgbéyàwó ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn eré àgbéléwò tó jẹ́ nípa ìgbéyàwó, tẹ́ fẹ́ kọ́gbọ́n, tẹ́ fẹ́ kẹ́kọ̀ọ́, Saint jẹ́ The Saint, ó jẹ́ eré àgbéléwò tó yẹ kẹ́ wò. Lórí Libra TV ni wọ́n ti ń ṣe eré àgbéléwò yìí ní kíkún. Ẹ lọ sórí Libra TV kẹ́ lọ wò ní kíkún. Ẹ jẹ́ n sáré lọ pápápá kí n dárúkọ àwọn tó kópa nínú eré yìí. Àwọn òṣèré wa bíi Níyì Johnson, bíi Yétúndé Àṣàbí, ọmọ làṣàbí mi jọ̀ọ́, Jíire Ògúnlẹ́yẹ wà ńbẹ̀, Kabirat Ajayi, Kúnlé Afod àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ni wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Bọ̀dá Kúnlé Afod, àwọn gan ni wọ́n direct ẹ̀. Àmọ́ ṣé rí bí eré àgbéléwò yìí, ó make sense bàjẹ́, ó dùn bàjẹ́. Ẹ̀yin fáwa obìnrin àtọkùnrin la gbọ́dọ̀ wo eré àgbéléwò yìí torí wípé ó kọ́ ọkùnrin lọ́gbọ́n, ó kọ́ obìnrin náà lẹ́kọ̀ọ́. Kí ọkùnrin kí wọ́n máa ẹyọ kò ń tọkùnrin. Èmi ò mọ nǹkan tó dé. Ẹ jẹ́ n sáré sọ fún yín pápápá nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Nínú eré àgbéléwò yìí, a rí àwọn obìnrin mẹ́ta tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀. Ìkan ní ọkọ mi ò kò yán àlè o, kò ń ṣe gbá. Ìkan ti kó kúrò nílé ọkọ pátápátá. Ìkan dẹ̀ rèé, kò ì lọ́kọ rárá nù, ó wá jẹ́ ọ̀rẹ́. Ṣé wá rí eléyìí tó ní ọkọ mi, ah, e no dey cheat o, e be saint o. Àṣé kò sí nǹkan tí ọkọ ẹ̀ ò lè ṣe kíní kó ṣá, tó bá ṣáà ti wà nínú skirt àbí tó wà nínú ṣòkòtò tó ti nídìí rere pé gbogbo wọn pátá lọkọ ẹ̀ máa tọ́wò. Ọkọ ẹ̀ wá ṣe débi wípé ó ṣe dé ọ̀dọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ tó ṣe kíni, tó kó kúrò nílé ọkọ. Ọ̀rẹ́ yìí náà dẹ̀ àmọ́ nǹkan tó torí ọkọ ń cheat lòun náà ṣe kúrò nílé ọkọ tó fi ń dá ọmọ tọ́. Ah, gbogbo ìgbà ló máa ké lójú ọmọ yìí. Ọmọ yẹn máa ní, "My mommy, let me go back to my daddy." Á ṣáà máa ní rárá, òun ṣáà máa tọ́jú ọmọ. Anyway, kí n má sọ̀rọ̀ gùn, kí n má fa ọ̀rọ̀ gùn, ẹ̀yin tèmi, ló wá jẹ́ wípé ọ̀rẹ́ Àṣàbí nínú eré àgbéléwò yìí, òun ni ọkọ ẹ̀ Àṣàbí, ọkọ Àṣàbí ló jẹ́ wípé Àṣàbí ló máa ń yin ọkọ ẹ̀ wípé ọkọ òun is a saint, ìyẹn Jíire Ògúnlẹ̀yẹ ni. Ó ṣáà jẹ́ wípé ó wá ń bá ọ̀rẹ́ ẹ̀ ló bá ní nǹkan papọ̀. Ká má fa ọ̀rọ̀ gùn, ọ̀rẹ́ yìí wá lóyún fún ọ̀rẹ́ ọkọ Àṣàbí. Ní ọkọ Àṣàbí bá ní òun lá òun ò ní oyún kan tóun fẹ́ gbà. Ní ọ̀rẹ́ wá wò pé okay o, so ọ̀rẹ́ òun nìkan ló máa dá gbádùn gbogbo bó ṣe ń hùwà gidi tó ń ṣe, torí pé Jíire yìí, ó ń tọ́jú ìyàwó ẹ̀ dáadáa, ìyẹn Àṣàbí, ó ń tọ́jú ẹ̀ dáadáa, ó máa ra oríṣiríṣi nǹkan fún un. So ìyàwó náà máa wò pé ọkọ òun kì í cheat, kò kì í ṣe kíní náà. So oyún tí ọkọ wá kọ̀ tí ò gbà lọ́wọ́ ọ̀rẹ́ Àṣàbí ni ọ̀rẹ́ Àṣàbí fi wá punish Àṣàbí wípé ìwọ, you go see, you go see wòtòwòtò. Ẹ̀hẹ́n, ni ó bá plan ọkùnrin, ni ọkùnrin bá bá Àṣàbí sùn, ló bá ń record ẹ̀. So record tó record, a máa fi ẹ̀ threaten Àṣàbí pé sẹ́ẹ̀ tó bá fún mi lówó, màá send ẹ̀ sọ́kọ ẹ̀. Ìyẹn á ṣáà máa send owó. Àṣírí ṣáà padà tú, wọ́n ṣáà padà mú ẹni tó ń threaten Àṣàbí, ìyẹn Níyì Johnson, ìyẹn wá ṣá tú àṣírí wípé ọ̀rẹ́ ẹ̀ ló rán òun níṣẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbí pé mi ì tí ì bàjẹ́ púpọ̀ fún yín. Ẹ jẹ́ ń rate eré àgbéléwò yìí, máa fún ọ ní 7 over 10, torí wípé eré àgbéléwò tó make sense ni. Ẹ tètè báyìí, ẹ tara ṣàṣà kẹ́ lọ wò fún ẹ̀yin tí ẹ bá tí ì wò ó. Eré àgbéléwò tẹ́ máa gbádùn ni, kì í ṣe eré tẹ́ máa pòṣé ń díẹ̀. Bẹ́ẹ̀ ni, bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tèmi. Ọgbọ́n tèmi rí kọ́ ní ẹ̀ ni pé tí ilé bá ń dùn, àwa obìnrin, kì í ṣe pé obìnrin a máa ń finú mọ́ra wa náà, èmi á sòótọ́ ọ̀rọ̀, àmọ́ ó máa ń ní àwọn ibì kan tó yẹ kí a máa ká máa tọ́jú. Àti pé ó máa ń ní àwọn nǹkan kan tí ò yẹ ká máa ṣe lójú àwọn ọ̀rẹ́ wa tí a bá wà pẹ̀lú ọkọ àbí tí ọkọ wa bá ń ṣe pẹ̀lú wa, torí ńgbà míì àwa obìnrin, our mouth too dey loose sometimes. Ẹ̀hẹ́n. So mo kẹ́kọ̀ọ́ ńbẹ̀ torí pé Jíire tún bá ìyàwó pásítọ̀ sùn, ibi tí Ayọ̀, bọ̀dá Ayọ̀ lọ jẹ́ nínú fíìmù yẹn, tó ṣe kinní dé títí kan ìyàwó pásítọ̀ ó là ní. So irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ẹ wò ó le díẹ̀ láti dájọ́. Àmọ́ àwọn obìnrin, ká ṣáà máa ṣọ́ra, ká ṣọ́ni bá rìn, ká ṣọ́ni bá rẹ́, torí wípé àmọ́ eléyìí tí ó ṣe kinní, torí obìnrin tó bá wò pé ọ̀rẹ́ mi ni mo trust ẹ, tó bá wò pé ọkọ mi náà ni mo trust ẹ, tójú bá pa fírí, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀, torí ọkùnrin àti obìnrin, you know wetin dey happen now. So ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, àárí jù bẹ́ẹ̀ lọ nínú eléyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ lọ wo The Saint, eré tẹ́ máa gbádùn ni. Mo ti fẹ́ máa lọ nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ̀yin tèmi, ibi tẹ́ ẹ ti ń rówó ra data, ibẹ̀ náà ò ní gbẹ wá àpò ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin sọ pé ẹ̀mí ẹ ṣe púpọ̀ fún pẹ́ ń subscribe sórí ìkànnì. Ẹ túbọ̀ máa bá mi subscribe, ẹ bá mi like fọ́nrán yìí. Ẹ ó ṣe kí nìyẹn, ó dàbọ̀.